Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ètò yẹn tún lè yí o ìgbẹ́jọ́.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi àti ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ah, mo dúpẹ́ lónìí, inú mi dùn gan-an, inú mi dùn gan-an. Gbogbo ìrìn Ọlọ́run máa ń fún yàn rìn. Ìrìn kan lẹ́lòmíì ò rìn tí ò ní rìn mí mọ́ lẹ́yìn ẹ̀. Ìrìn kan, ibì kan lẹ́lòmíì ò rìn dé tí ire ayọ̀ rẹ̀ ti máa bẹ̀rẹ̀. Inú mi dùn, mo lọ sí Ìfọ̀n níbi ọdún Ọbàtálá. Mo wá bá bàbá mi yìí pàdé, ẹ̀rù Ọlọ́run bà mí láti ara wọn. Ìgbà tí àsìkò ta fẹ́ lọ jẹun, mo wà ní the same table pẹ̀lú àwọn daddy wa yìí. Ẹnìkan wá ń bá wa sọ̀rọ̀. Ẹni wá ní ìyàwó wọn sọ pé òun ò ní wá sí Nàìjíríà àfìgbà tá a bá ní òmìnira ilẹ̀ Yorùbá. Kí ni ẹ wá attract mi gan? Ìyẹn wá force mi tí mo fi pé, "Ah, daddy, ẹ dákun torí Ọlọ́run." Mi sọ reason yẹn, mo kàn ní, "Ah, daddy, ẹ dákun, ó lè máa wù mí kẹ́ ẹ lè grant mi bí 10 or 15 minutes interview o." Wọ́n wá ní Òṣogbo làwọn wà, wọ́n ní èmi tí n bá ti kú òǹbí yìí máa gba ọ̀dọ̀ yín bọ̀. So ìgbà tí mo dé yìí ni mo ṣẹ̀ṣẹ̀ bí wọ́n léèrè tí wọ́n dẹ̀ confirm ẹ̀, but á bọ̀rọ̀ débẹ̀. Bá mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ kí n tó máa bọ̀rọ̀ lọ, ẹ dákun, ẹ bá mi sọ orúkọ ara yín àti irú èèyàn tẹ́ ẹ jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire sà.
Ẹ ṣeun, ẹ kú ojúmọ́.
Yes, sir.
Orúkọ mi ni James Adémọ́lá Ọládẹ̀jọ. Ìgbà míì wà wọ́n máa ń pè mí ní Professor Ọládẹ̀jọ. Olóyè sì ni mí ní ìlú Ifọ̀n Ọ̀ṣun níbi tí a ti bí mi. Ọmọ ilé Èsà ni mí. Àwa la máa ń joyè Èsà tí ń jẹ́ tó ń ṣe igbákejì ọba ìlú Ifọ̀n, Olúfọ̀n. Mo ṣẹ̀ṣẹ̀ padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà ní nǹkan bí ọdún kan àti oṣù mélòó sẹ́yìn, lẹ́yìn ọdún gbọọrọ ní ìlú òkèèrè, pàápàá jùlọ ní ilẹ̀ Australia, níbi tí ìyàwó àtàwọn ọmọ àtọmọ ọmọ tán ṣì wà títí di àkókò yìí. Ẹ ṣé.
Ẹ ṣé bá mi, ojú ò ní tì yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, bàbá. Mo gbọ́ pé ìyàwó yín sọ ọ̀rọ̀ kan. Mo dẹ̀ wá fẹ́ confirm lẹ́nu yín, mo ti confirm fọ́kà tó bẹ̀rẹ̀ kíní. Ṣé lóòótọ́ ni ìyàwó yín sọ pé káwọn tó padà sí Nàìjíríà, ìgbà tá a bá gba òmìnira ilẹ̀ Yorùbá ni, àti kí ni reason náà fi sọ bẹ́ẹ̀?
Òótọ́ ni. Ìdí tí wọ́n sì ṣe sọ bẹ́ẹ̀ wípé tá a bá gba òmìnira, ká gba orílẹ̀-èdè tá a lè pè ní orílẹ̀-èdè Odùduwà, òun ò ní wálé. Ìdí rẹ̀ òun ni pé lóòótọ́ ilé làbọ̀ sí oko, ṣùgbọ́n tí egbè tó bá sàn ju ilé lọ, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, a wò pé kí là ń lọ ṣe nílé ọ̀hún náà. Pàápàá jùlọ ní òde òní, tẹ́ ẹ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, ká má tanra wa jẹ, kò dáa tó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà ò dáa, iná ò sí déédé, omi ẹ̀rọ ò yọ. Ọlọ́run má jẹ́ á ṣàìsàn.
Àmín.
Tẹ́ ẹ bá lọ sí ilé ìwòsàn, ẹ rí i pé kò bójú mu.
Sì wá gbé wò síra wọn níbi tí à ń gbé lọ́hùn-ún, gbogbo nǹkan tí mò ń sọ yìí ló wà ńbẹ̀, tó dàbí ẹni pé àwọn èèyàn ibẹ̀ gan ó ti dàbí ẹni pé wọn à mọ̀ pé ìjọba ló ń pèsè ẹ̀ fáwọn. Bí ẹni pàmòwá Ọlọ́run ní lójú tiwọn, torí pé ó ti wà ńbẹ̀, kò sì ń yí, kò ń yingin, kò sì ń yẹgẹ.
Ó jọ àmúwá Ọlọ́run.
Ó jọ àmúwá Ọlọ́run torí pé kì í ṣe pé kẹ́ ẹ jí láàárọ̀ kẹ́ ẹ taná kí iná má tàn. Kì í ṣe pé kẹ́ ẹ jí kẹ́ ẹ bí òjò bá rọ̀ tó bá ba ọ̀nà jẹ́ pínrín, kẹ́ ẹ kó tó dijọ́ kejì òun ó ti tún ṣe. Ẹ ní jákòtò já gegele. Tó ọ̀pọ̀lọpọ̀ ló wà rò pé ọ̀dà náà mélòó là ń lò láyé ọ̀hún gan táwa lọ́ máa forí rọ́ ìyà ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà sọ pé ibi orí bá dání sí náà là á gbé. Ṣùgbọ́n tá a bá wá wò ó títí, lóòótọ́ ó dáa lọ́hùn-ún, ó sì dùn ún gbé. Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé ẹbí àwọn tó ní ibẹ̀, ẹbí wọn tún ṣe ni. Tí wọn bá ṣe dáa, ṣáwa ò ríbi jókòó sí? Bóyá tá a bá tún wá rò lọ́nà kejì, ó ṣeé ṣe káwa náà padà lé, káwa tún ṣe. Lóòótọ́ ó lè má jọjọ́ kan, ó lè má jọdún kan, ṣùgbọ́n ibi pẹlẹbẹ náà láti mọ̀ rẹ̀ jẹ́ o. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ níbì kan.
Àwọn ìlú yẹn náà, ibì kan wọ́n ti bẹ̀rẹ̀.
Ibì kan ni wọ́n ti bẹ̀rẹ̀. Tí a bá dẹ̀ ṣe Nàìjíríà dáadáa, tọ́lọ́run bá fún wọn ṣe, ẹ rí i pé àwọn orílẹ̀-èdè míì ní Áfíríkà wọ́n máa wá. Nàìjíríà ó dàbí Mẹ́kà fún Áfíríkà ni. Àwa náà láǹfààní, a sì ní ọpọlọ tá a fi lè tún Nàìjíríà ṣe. Ṣùgbọ́n òun ní ká jẹran pẹ́ lẹ́nu lọ́rọ̀ Nàìjíríà, òun fọ̀nà òfun ni ò jẹ́ o.
Ẹ ṣe bá mi, ojú òní tí yín o.
Ẹ ṣeun.
Bí ìgbà tó yẹ pé yín gangan lẹ ń ti àwọn nǹkan kan sí mi lẹ́nu ni ẹ sọ̀rọ̀ Nàìjíríà sí. Bàbá, is Nigeria working or can Nigeria work?
Ká má purọ́, ká má tanra wa jẹ. Nigeria is not working and the current Nigeria cannot work.
The current Nigeria
The current Nigeria cannot work. It's like we have a tire that is leaking in many places and we are patching it. Bí ìgbà tí táyà mọ́tò wa ń jò tá à ń di dípò ká lọ ra táyà tuntun.
Tuntun.
Ibo la fẹ́ dìdà, ibo la fẹ́ dìde? Ó máa ń dé àsìkò kan tó jẹ́ pé pàṣípàṣí kìí ṣiṣẹ́, ẹ kúkú sọnù, ẹ ra tuntun. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ kìí ṣe pé bóyá ká tún Nàìjíríà ká, ṣùgbọ́n ká tún Nàìjíríà tò. Mo sì lè fi àpẹẹrẹ ilẹ̀ Australia ṣe àpèjúwe bí a ṣe lè tún Nàìjíríà tò.
Ẹ jèrè bá mi.
Ẹ ṣeun. Ní ọ̀hún, orílẹ̀-èdè kan péré ní Australia. Ṣùgbọ́n ìjọba tiwọn, ìjọba tó jẹ́ pé wọ́n ní ẹ̀ẹ́dán pè ní state méje ló wà. State kọ̀ọ̀kan ló ń darí ọrọ̀ ajé rẹ̀. State kọ̀ọ̀kan ó ní ọlọ́pàá tiẹ̀. State kọ̀ọ̀kan ní gómìnà tiwọn. State kọ̀ọ̀kan ló ń ṣòfin tó sì mófin tiwọn ṣe. Ṣùgbọ́n tó kàn wá ń bẹ̀ ni pé federal government tiwọn kò lágbára lórí state. Ààlà wà lórí nǹkan tí state gbọ́dọ̀ ṣe àti nǹkan tí federal government gbọ́dọ̀ ṣe.
Tí wọ́n nìkan kan rẹ̀ ní kọjá àlà yẹn.
Ẹnì kankan ò lè kọjá àlà. Lẹ́nu kankan bá fẹ́ kọjá àlà, kóòtù wà ńbẹ̀ tí ó dá wọn lẹ́jọ́. Àwọn àpẹẹrẹ nǹkan tí federal government ń ṣe ní Australia, wọ́n ní federal police, kò dẹ̀ wá tóbi lọ títí. Wọ́n ní gbogbo airport, gbogbo seaport, federal government ló ń control ẹ̀. Immigration, federal government ló ní. Wọ́n fẹ́ gbé nǹkan wọlé tàbí gbé nǹkan jáde láti orí omi, federal government ló ń control ẹ̀, customs. Ṣùgbọ́n state ló wà ní charge ohun àlùmọ́ọ́nì state kọ̀ọ̀kan. Bí state kọ̀ọ̀kan bá sì sí rówó tó, bẹ́ẹ̀ ni wọ́n náwó tó.
Láti fi tún state wọn ṣe. Nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé percentage kọ̀ọ̀kan wà tí state kọ̀ọ̀kan gbọ́dọ̀ fún federal government lórí nǹkan tí wọ́n bá mú jáde. Percentage kan náà sì wà tó jẹ́ pé federal government gbọ́dọ̀ fún state padà lórí àwọn nǹkan tí federal government bá gbà lọ́wọ́ lára tó jẹ́ ti àjọpọ̀. Fún àpẹẹrẹ, GST là ń pè lọ́hùn, VAT là ń pè Nàìjíríà, àwọn tax tí wọ́n ń gbà lórí ọjà tí wọ́n bá tà, federal government ló ń gba gbogbo wọn yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ti gbà tán, wọ́n tún wá dá percentage kan tó jẹ́ ti state padà fún wọn. Tí state kan bá ní 10 million, federal government wọ́n tún dá bíi 4 million padà fún wọn. So èyí mú kó jẹ́ pé state kọ̀ọ̀kan lágbára ju federal government lọ, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bí a ó ṣe dàgbàsókè ní state tiwa. Lórí ọ̀nà ní o, state ló lọ́nà. Ẹ̀kọ́ ní o, state ló ní gbogbo iléèwé. Ilé ìwòsàn ní o, state ló ní ilé ìwòsàn. Ó sì wá dàbí ẹni pé ní ọ̀hún wọ́n fi gagbága ni pé, ah, ilé ìwòsàn tèmi ò gbọ́dọ̀ bàjẹ́. Tẹ́ bá lọ wo bóyá New South Wales ni, bóyá Queensland ni, bóyá Western Australia ni, gbogbo wọn ló gbọ́dọ̀ máa fi ga wọ́n pé, ah, tẹ́lẹ̀ ìdá tiwa náà gbọ́dọ̀ dá.
Eléyìí ti ṣe nǹkan báyìí, dáwà náà tún lè ṣe.
Àríkọ́ṣe ni wọ́n fi tiwọn ṣe. Èyí wá fà á tó fi jẹ́ pé kò sí state kan tó rẹ̀yìn, kò sí state kan tó fi jẹ́ pé ẹnìkan ó wà tí ò ní oúnjẹ jẹ, torí wọ́n mọ iye èèyàn tó wà ńbẹ̀, wọ́n sì ń ṣe akitiyan láti rí pé owó oúnjẹ o, owó ilé gbígbé o, kò wọ́n ẹnikẹ́ni. Èyí dín olè jíjà kù, ó dín adigunjalè kù, ó dín àwọn gbéwìrì, àwọn tí ò níṣẹ́, ó dín wọn kù, torí tóbi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ẹ wá máa rí i pé nírú ibẹ̀ yẹn, ìwá ṣe pé wọ́n kàn máa pé wọ́n fẹ́ tí ò bá ṣiṣẹ́ lásán, wọ́n ní kí wọ́n tún wá máa report, wọ́n wá fi hàn kún lójú tí wọ́n wáṣẹ́ lọ. Then ìjọba tó wá dá àwọn ilé iṣẹ́ sílẹ̀, wọ́n tún wá dá àwọn ibìkan sílẹ̀ tó jẹ́ pé wọ́n ń bá àwọn èèyàn wáṣẹ́, tí wọ́n ní kán máa bá àwọn èèyàn wáṣẹ́, ìjọba ló ń sanwó wọn. Tó ti bá lọ báyìí pé, ah, mi ì mọ̀ ríṣẹ́ wọn, kí ni ìwé mélòó mo kà? Tó bá rí pé ìwé tí mo kà ò tó láti lè ríṣẹ́ gidi, wọ́n á ní kí n padà sí ilé ìwé, wọ́n sì sanwó ẹ̀.
Olúwa.
So tá a bá fẹ́ kí Nàìjíríà, torí bí a ti ń bọ̀rọ̀ bọ̀ ni pé ṣé Nàìjíríà ṣé yóò ṣe é ṣe báyìí, ṣé yóò wọ́, ṣé ọ̀rọ̀ wọn ò múnádóko? Kò lè múnádóko bá ṣe wà, àfi ká tó tó. Irú àtúntò tá a lè ṣe òun ni ká ṣe ẹ̀dá irú ti Australia yẹn. Kì í ṣe pé kò sí oúnjẹ
Bó ti jẹ́ bí regional.
Ká regionalize, ká go into what I call ọlọ́múdọ́mú yẹ̀gbẹ́. Kí àwọn, èmi ò ní ká pínyà, ṣùgbọ́n tá bá sí ní òkè Western Region bá ṣe wà tẹ́lẹ̀ ẹ tẹ̀ já padà sí káwọ́.
tẹ́lẹ̀, Bàbá, tí gbogbo ayé ráyè tọ́ka sí ní tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí tálẹ̀ fi ń bú àwọn yòókù.
Déọlá ọ̀sẹ̀ ọmọ ọmọ Bẹ́ẹ̀ ni owó máa rántí Awólọ́wọ̀. Ní ilẹ̀ àgbáyé lónìí, ọmọ Yorùbá ló kàwé jù ní dúdú. Kò sẹ́nìkẹ́ni tó lè bá Yorùbá figagbága nínú àwọn èèyàn dúdú ní gbogbo àgbáyé. Ẹ lọ sí Amẹ́ríkà, ẹ lọ sí UK, ẹ lọ sí Australia, ẹ lọ sí Canada, ẹ lọ sí New Zealand. Ẹ bá gbọ́ doctor, professor, bàtà bá fi máa ka 10 ní Yorùbá, wọn lè rí ju méjì ní Ìgbò, wọn lè ra Haúsá kankan. Kì í ṣe pé wọ́n ní.
Olúwa o.
Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀.
Olúwa.
Kí dẹ̀ ló fi bẹ̀rẹ̀? Ẹ̀kọ́ ọ̀fẹ́ táwólọ́wọ̀ dálẹ̀ ni. Ẹ̀kọ́ ọ̀fẹ́ tí Awólọ́wọ̀ dálẹ̀, ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á padà sẹ́sẹ̀ àárọ̀, ẹ tiẹ̀ já lò fún bí 20 ọdún kárí bí ó ṣe rí.
Ẹ jẹ́rìí bá mi, ẹ ti kọ́ mi lẹ́kọ̀ọ́ kan lẹ́ẹ̀kan, n wà fẹ́ kó jẹ́ tèmi nìkan ni mo fẹ́ béèrè question lórí ẹ̀. Bá mi, kí ni ó ṣe rọ̀ wá lọ́rùn tán bá regionalize wa? Kí làwa tiẹ̀ ní, kí làwa ọmọ Yorùbá ní gẹ́gẹ́ bí ohun àmúsọ̀rọ̀ ajé?
Ah, ẹ ṣeun tẹ́ béèrè béèrè. Àmọ́ ta ní Ọlọ́run sì ló jẹ́ àmà, torí tá a bá mọ̀, Tá a bá mọ tá a ní tán, Ayọ̀pọ̀rọ̀ ó bàjẹ́.
Àáyá yọ̀pọ̀rọ̀.
Ọmọ Yorùbá nìkan kọ́, kò sí agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní ohun àlùmọ́ọ́nì àti ohun àmúṣọrọ̀ ajé.
Olúwa o.
Ó sì wà ń bẹ̀ dọ́là ọ̀sẹ̀. Fún àpẹẹrẹ, ẹ wo àdúgbò Iléṣà títí lọ sọ́nà Ìfẹ̀wàrà. Góòlù wà ńbẹ̀ tí ò ṣe tí ò tiẹ̀ ṣe tí ò lóǹkà. Góòlù wà ńbẹ̀. Ẹ wo Ondo State, láti Òkìtìpupa lọ sí ọ̀nà Àgbábó títí tó fi dé Ògùn State.
Yes, sir.
Nǹkan kan wà níbẹ̀ tó ń pè ní bitumen, ó ní ọ̀dà tí wọ́n ń lò lọ́nà. Ibẹ̀ yẹn ló pọ̀ sí tó jẹ́ number two ní gbogbo àgbáyé. Russia àti Canada papọ̀ náà jẹ́ number one.
Ẹ bá mi, ẹ dákun, ẹ má bínú. Gbogbo àgbáyé lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀?
Ní gbogbo àgbáyé. Ẹ lọ wo, ẹ lọ Google, ẹ lọ wo ní map mi ò.
So Ondo wa yìí ló jẹ́ number two bitumen
Ondo number two deposit ní gbogbo àgbáyé. Bitumen tó wà ń bẹ̀, ó tó ṣe gbogbo ọ̀nà Áfíríkà pátápátá. Lónìí lónìí, à ń gbé bitumen wọlé láti fi da ọ̀nà sọ́nà wa ni.
Ah, Olúwa o.
Nínú bitumen, kí wá ṣe ọ̀dà nìkan ló wà ń bẹ̀, dísù náà tó wà nínú ẹ̀ tí wọ́n lè máa yọ.
Epo dísù.
Epo dísù wà nínú bitumen tí wọ́n lè yọ. Nàìjíríà, Ondo State ló sì ní jù. Nígbà tí Akérédolú wà ń bẹ̀, ó ṣe ìgbésẹ̀ láti bá a máa wa bitumen yẹn, ṣùgbọ́n ikú ò jẹ́. Mo lérò pé Ayédàtiwa tó wà ń bẹ̀ sí òun náà ti ń ṣègbésẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n tá a bá tẹ̀bi ara mọ́, bitumen yẹn nìkan ó tó gbogbo Oǹdó, Èkìtì, Ọ̀ṣun àti Ọ̀yọ́ jẹ.
Olúwa o.
Torí wọn ó máa lò nìkan kọ́, wọn ó tún máa gbé lọ sókè òkun, wọn ó máa fi ṣe ohun àfimú owó wọlé.
Wọlé. Olúwa o.
Ẹ wá wo kòkó, ẹ wo kaṣú. Àwa là ń gbin kòkó jù, number two or number three, ìgbà míì number two ní Ghana jẹ́. Ivory Coast number one ní gbogbo àgbáyé, Ghana ní number two tàbí Nàìjíríà gbà míì. Ibo náà ti ń gbin kòkó jù? Ọ̀dọ̀ Western Region náà ní kòkó wà. Haúsá ò lè gbin kòkó. Ìgbò sì gbin kòkó. But gbogbo kòkó wa tá à ń gbìn, kí la fi ń ṣe? Àtúnkó lọ sókè òkun. A ní industry tí ó ṣe kòkó yẹn, tí ó fi ṣe chocolate, tá a wá ní kó òyìnbó ra chocolate.
Àfi ká kọ́kọ́ gbé lọ fún kán wá ní tí wọ́n bá fi ṣe, kán máa tà fún wa lówó gègé.
Àkọ́kọ́ gbé lọ Wọ́n rà nípọ̀, wọ́n wà á ta fún wa lówó gidi. Bí ọba sì bọ̀, wọ́n dá bàtà ara lé ẹni lọ́pọ̀ àìríra lọ́wọ́ o. Nítorí ṣe wá nìyẹn. Kaṣú náà ńkọ́? Ṣé bàbá tí ń máa kaṣú jẹ? Àbí bàbá tèmi jẹ kaṣú ní tó?
Rárá o.
Àwa là ń gbin kaṣú. Tàbá sì wá gbìn tán, àá tà fún wọn ní tútù. Àwọn ó wàá kó lọ sí India, wọ́n lọ yán. India ò gbin kaṣú, ṣùgbọ́n India ló yan kaṣú jù ní gbogbo àgbáyé.
Olúwa o.
Tọ́ba wa yan tán, Amẹ́ríkà ó rà lọ́wọ́ wọn, àwọn aráàbò ó rà lọ́wọ́ wọn. Nínú kaṣú, èyí tí wọ́n jẹ, èyí tí wọ́n fi ṣe chocolate, èyí tí wọ́n fi ṣe cornflakes sáàmù láràárọ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Kí ló dé táwa ò ní ilé iṣẹ́ níbí yìí nílẹ̀ Yorùbá tí ó máa yan kaṣú, tí ó máa ṣe chocolate, tí ó máa ṣe cornflakes, tí ó máa tà fáwọn èèyàn, káwọn náà máa rà? Ṣùgbọ́n tiwa, kákan ká wà bí epo rọ̀bì, ká gbé lọ sọ́hùn ni.
Ẹ ṣe bá mi. Ẹ̀yin èèyàn mi, ẹ tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé oríṣiríṣi àwọn èèyàn ni mo máa ń lọ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí pé bóò ni ó tiẹ̀ ṣe so èso rere fún wa nílẹ̀ Yorùbá. The only thing tí mo rí gbé dání ní ayé tèmi nìyẹn. Mi ń bá yàn dá sí nǹkan kan. Àwọn èèyàn wọn kò sórúkọ tán pè mí, wọ́n ń pè mí extra tribalistic person, ìkíní kan, ìkíní kan, kò ní meaning sí mi, nítorí pé even àwọn ìwé Kùránì àti Bíbélì, wọ́n sọ pé àwọn náà jẹ́rìí sí wípé ẹni tó bá kó okùn ẹbí mọ́ra, pé kò sí reward kan Láti ọ̀dọ̀ Ọlọ́run tó ju reward pé ẹni yóò fẹ́ kí okùn ẹbí ó já.
Já, bẹ́ẹ̀ ni.
Bá mi, ojú wa ní tìyín, mo mọ̀ pé ọmọ Ifọ̀n Ọ̀ṣun nìyí, ṣùgbọ́n ìjà wà láàrin Ifọ̀n Ọ̀ṣun àti Ìlòbù bá mi.
Ìlòbù. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun bàbá, níbi tí Ọlọ́run gbé ọlá yín dé yìí, ọmọ Ìlòbù gangan ni bá mi, ìgbésẹ̀ wo lè ń gbé lórí bí aáwọ̀ yẹn ó ṣe rí? Tá a bá kọ́kọ́ parí aáwọ̀ tí ń bẹ láàrin ara wa ńlẹ̀ Yorùbá, ọmọ Fúlàní ó kó wa lẹ́rú. Wọ́n ti káwọn Haúsá lẹ́rú tán pátápátá. Tiwa tiwa dẹ̀ ni ó jẹ wọ́n lógún sìn. Ṣùgbọ́n nígbà tí ogun ti ilé ọ̀bá jẹ́ amójútó ti ta bá mi, bò láti bọ́ lọ́wọ́, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti yanjú ọ̀rọ̀ yẹn bá mi?
Ẹ ṣeun, mo dúpẹ́ pọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ̀yin èèyàn mi. Mo ní ká tó bẹ̀rẹ̀ recording láàárọ̀ yìí, kí n sáré fi kankan tó yín létí, ìròyìn tó ń gbóná fẹlifẹli. Ètò kan wà lórí Sokoti TV, ètò ìgbẹ́jọ́ òun la pè é. Ètò ìgbẹ́jọ́, kí lètò ìdálé lórí? Tí ẹ bá ní issue láàrin ọkọ àtìyàwó, láàrin bàbá àtọmọ, láàrin ìyá àtọmọ, láàrin ọ̀rẹ́ méjì tí kò ṣeé yanjú, tá a fẹ́ gbé lọ ilé ẹjọ́, tá a fẹ́ gbé lọ police station, ọ̀nà wà tá a lè fi yanjú ẹ̀ láàrin ara wa ní tùbí ìnùbí lórí Sokoti TV. Ẹ jẹ́ ká subscribe, kẹ́ ẹ wo ohun tètò yìí dálé lórí. Ètò kò sí ní tó lè le títí tí ò ní dẹ̀rọ̀, kò sí ní tó lè gbóná títí títí tí ò ní tútù. Please subscribe to Sokoti TV. Ẹ gbádùn ara yín. Ètò ìgbẹ́jọ́ òní program, Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run òní presenter. Ẹ gbádùn ara yín gbà síbẹ̀.
Lóòótọ́ àti lódodo, ọmọ Ifọ̀n Ọ̀ṣun ni mí, ṣùgbọ́n tá a bá wo ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ rí i pé èkíní, èdè àìyedè yìí ó ń wáyé nítorí pé àwọn kan wà tá a lè pè ní àríjẹ ní mọ̀dàrú. Ìdí rẹ̀ sì ni pé Ifọ̀n àti Ìlobù ọmọ ìyá ni wọ́n.
Olúwa o.
Ìlobù Àṣàkẹ́ ọmọ Tápà lè ń pè wọn à lè yọ Àṣàkẹ́ kúrò ní òkè Ìlobù. Ta ni Àṣàkẹ́? Ọmọ ọba Ifọ̀n ni, ọmọbìnrin tí ọba Ifọ̀n fún wọn láti fẹ́ gẹ́gẹ́ bí aya. Ìtumọ̀ tí mo sì fẹ́ yọ nínú ọ̀rọ̀ yìí ni pé ọmọ ìyá ni wá, kò yẹ ká yà. Ṣùgbọ́n nígbà táwọn onímọ̀dàrú bá dé, tí wọ́n bá mú ìtàn tí wọ́n bá lọ lọ́rùn, tí wọ́n lọ tí wọ́n dorí ẹ̀ kodò, kò ní ṣàìdìjà, torí àìfọ̀wọ̀fágbà òun ìjà yóò gún. Ẹ̀rìn Ọ̀ṣun wọn bá nìkan kan jiyàn pé Fọ́n ló fáwọn ńlẹ̀. Ìlobù ò sì yẹ jiyàn pé Fọ́n ló fáwọn ńlẹ̀. Ṣùgbọ́n kí àlejò wá fẹ́ gbalẹ̀ mú nílé lọ́wọ́, òun ló ń fàjọ̀gbọ́n. Bí gbogbo ìjà tó ń jà yìí gan kò wá lójútùú. Ilẹ̀ ọ̀hún gan, ebi Bíbélì ní ti Olúwa ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀, níbo là ń gbé lọ? Ilẹ̀ ọ̀hún náà sì rẹ̀ àfiṣe nǹkan kan tó wúlò. Àwọn bàbá bàbá wa, àdá ni wọ́n fi ṣánko tí wọ́n ikú. Gbogbo àwọn arúgbó náà tó wà níbẹ̀, àdá ni wọ́n fi ń ṣánko. Tó bá ṣe pé wọ́n fi sùúrù mu, ilẹ̀ yìí wúlò fáwọn ọmọ àtọmọ ọmọ tí ń bọ̀ lọ́jọ́ ọ̀la tí wọ́n bá lò ó re. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé àá gbàdúrà kan náà bá pẹ̀tù sí wọn nú, àwọn ni àríjẹ ní mọ̀dàrú tí mò ń sọ. Ìgbésẹ̀ kìíní tá a gbọ́dọ̀ gbé, òun ni ká bára wa sọ̀rọ̀. Èé ṣe tá à ń jà sílẹ̀ tí ì ṣe tiwa? Àti Fọ́n ni o, àti Lóbù ni o, àti Ẹ̀rìn Ọ̀ṣun ni o, tọ́lọ́run nílẹ̀ o.
Olúwa o.
Àlejò ni wá lórí ilẹ̀, ìgbà mélòó la lò? Ilẹ̀ ló ti wà ń bẹ̀ láyébáyé. Ìgbésẹ̀ kejì tá a gbọ́dọ̀ gbé, a gbọ́dọ̀ máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, pàápàá jùlọ àwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la.
Kí wọ́n má ṣi ẹsẹ̀ gbé.
Kí wọ́n má ṣe ẹsẹ̀ gbé, ká sọ fún wọn pé báyìí ni ó ṣe rí. Ọmọ ẹgbẹ́ kì í ṣe pé à ń sọ pé bóyá torí pé mo jọ́ ọmọ fún tàbí nǹkan kan, tá ń kọ́kọ́ débẹ̀, ta ni ò kọ́kọ́ débẹ̀. Tá a bá ti kọ́kọ́ fi àdàgbà ètò yẹn tì síbì kan pé a ti gbà pé Ifọ̀n ló kọ́kọ́ débẹ̀, Ifọ̀n ló tulẹ̀ fún Ìlobù, Ifọ̀n ló sì tulẹ̀ fún Ẹ̀rìn. Àwọn Ẹ̀rìn ò jiyàn. Ṣùgbọ́n Ìlobù ló sọ pé àwọn làwọn kọ́ débẹ̀ nǹkan kan dáná ẹ̀jẹ̀ àgbà níbo làálàá wà. State government náà ní ipa tó yẹ kán kó. Wọ́n á yẹ ẹ́ ṣe ààlà kó sọ pé ok, ibi tí Ifọ̀n ti bẹ̀rẹ̀ rèé, ibi tí Ìlobù ti bẹ̀rẹ̀ rèé, ṣùgbọ́n ẹ máa bá ara yín ṣe pọ̀, nítorí pé ní 1932, Ìrẹsàádú àti Ifọ̀n wọ́n gbéra wọn lọ sí kóòtù. Wọ́n ní ààlà Ifọ̀n, ilẹ̀ wọn ó dé Ìrẹsàádú ní Ọ̀yọ́ State lónìí.
Ó yé mi, ó yé mi.
Gbogbo àsìkò yẹn, kò sẹ́ni tó sọ pé Ìlobù bá Ìrẹsàádú pààlà. Kí la wá ń jà sí? Ká kọ́kọ́ gbà pé a bára wa sòótọ́ ọ̀rọ̀, ká sì wá máa kọ́ àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn lọ́jọ́ ọ̀la ní òótọ́ àti òdodo yẹn, kó má jẹ́ pé gbogbo wàhálà tó wà nílẹ̀ àwọn náà tó jogún bá.
Ẹ ṣé bá mi.
Lójú tèmi, àwọn olórí wa wọ́n láti pera wọn jọ àti àwọn ọ̀tọ̀kùlú kan sòótọ́ ọ̀rọ̀, kan sì fọwọ́ wọ́nú.
Inú mi dùn, ó ń létí gbọ́ tí bàbá mi sọ yìí o. Èyí tó ń dùn mí jù ni pé gbogbo ẹ̀yin ọba yòókù nílẹ̀ Yorùbá, tí ọba méjì bá ń jà sí irú nǹkan báyìí, mo nígbàgbọ́ pé tí kì í bá ṣe pàwọn náà bá ní nǹkan kan nínú, kò sí tó burú nínú kí gbogbo wa ó pawọ́pọ̀ láti rí i pé ọ̀rọ̀ yìí yanjú, ọ̀lọ́ odò lọ mú mi kó sí. Now ok, ẹ wo bàbá mi yìí sìn, ṣe rí pé ọ̀rọ̀ ní mímọ̀ sọ, ó ní mímọ̀ gbé kalẹ̀. Ọ̀rọ̀ ìlú mẹ́ta, ọ̀rọ̀ ìlú mẹ́ta ni bàbá mi sọ nísìnyí o. N ò tí ì blame ìlú kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n sọ pé àwọn alájẹ,
Àwọn àríjẹ.
Àwọn àríjẹ mọ̀dàrú. Tí daddy wa ìlú wa sọ pé àwọn àríjẹ mọ̀dàrú, wọ́n sọ pé inú ìlú kan làdí àríjẹ ní mọ̀dàrú yẹn pín sí, pé ìlú kan ní ò sí. Gbogbo wa la gbọ́dọ̀ mọ̀ pé ọmọ Yorùbá ni wá. Ìbàdàn lèmi, mo sì gbàgbọ́ wípé ilé bàbá wa ní Ifẹ̀. Níwọ̀n àgbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kò lè wá péré ẹ̀ lólúbàdàn, ẹ dákun, kí ni mò ń jà fún? Kí ni wàhálà tó ń fẹ́ bí mi? Bí bàbá wa Olúbàdàn bá lọ sí Ifẹ̀, wọn ò lè pera wọn ní Ọọ̀ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn bàbá wa yìí, ìrẹ́pọ̀ tó wà tó yẹ kó wà láàrin wọn ni pé, ah, lábàá ọ̀rẹ́ mi, má jà ṣiṣẹ́ gbé o, báyìí ló yẹ ká ṣe o, ká lè gbára wa nímọ̀ràn, ká fi orí ìkòkò sọ̀ọ́dún, ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ dákun, ẹ̀yin àgbààgbà tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ bá mi dìde sọ̀rọ̀ yìí torí Ọlọ́run. Àdánwò tá a wà nínú ẹ̀ sì ń kọjá kí ọmọ Yorùbá ọmọ bára wọn jà o. Tá a bá fèsì common enemy níbi tá a bá dé yìí, a bá tiwa débi táwọn ará Òkè Ọ̀yà bá dé o, torí pé Fúlàní ti gbalẹ̀ máa ìgbà kan ó máa ń sáàlì dáadáa, Haúsá Fúlàní, Haúsá Fúlàní. Wọ́n ti yọ Haúsá kúrò nísìnyí, Fúlàní náà ń pera wọn. Wọn ò fa Haúsá kún mọ́, wọ́n lo Haúsá láti build ara wọn débi tí wọ́n dé yẹn, wọ́n sì gbà. Ẹ wo ń tà ń bàtù nílọrin títí dọ̀la. Ẹ wo gbogbo Ìlọrin, ẹ wo iye Yorùbá tó wà nílọrin bọ́, nítorí pé a ti fààyè gbà kí àdánwò burúkú yìí wọlé wá bá wa. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílọrin. Ẹ wo báwọn ọmọ Yorùbá tí wọ́n ní Ìlọrin ò sí rọ́wọ́ mú mọ́ lórí politically. Gbogbo nǹkan yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun torí Ọlọ́run. Ọ̀rọ̀ kan bẹ lónìí tí màá sọ, màá fi ìbínú sọ, màá ṣépè fáwọn èèyàn lórí ẹ̀ gan. Wọ́n lọ sí fídíò yẹn tí bá ti délé. Nígbà tí mò ń bọ̀ láti, bàbá, mò ń bọ̀ láti Ìbàdàn, bí mo ṣe dé ibi tí mo gbá títí ọ̀nà Ifẹ̀ yẹn wá, bí mo ṣe dé ibi tí Ọ̀ṣun ti bẹ̀rẹ̀.
Ní Ìkòyí.
Ibi Láti ibẹ̀ yẹn ni mo ti rí tí wọ́n ti fa gbogbo poster the present governor, wọ́n sì fàyà dé, wọ́n sì fàyà. Ìlú yín nìkan ni àwọn ọmọ mi mo sọ fún wọn, ìlú yín nìkan ni mo ti rí méjì tó dúró tán fàyà. Ok, ẹ sì sà, ẹ̀yin tẹ́ ẹ wà ní Ọ̀ṣun, ọmọ àyà kan ní gbogbo yín.
Bẹ́ẹ̀ni.
Governor wa tó ń ṣe governor lọ́wọ́ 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 sí wọn kì í ṣe Fúlàní, wọn ì sọmọ Yíbò, wọn ì sọmọ Haúsá.
Ọmọ Ẹdẹ ni.
Ọmọ Yorùbá ni wọn.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá fẹ́ yọ lórí burúkú, tí orí èèyàn bá fẹ́ burú, kí làwa Yorùbá kí inú wọn sì máa dùn sí kásá máa sọ̀tẹ̀ ìsá. Bàbá káríkárí member APC lèmi, ṣe mọ̀ pé ẹni yẹn sọmọ APC?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ Yorùbá ní ibi tó ti bẹ́ẹ̀ mi tán lẹ́nìkan fẹ́ gé dànù yẹn, mi ò dẹ̀ nígbà láíláí. Ibi tí gómìnà Ọ̀ṣun tó ti bá èmi tán ilẹ̀ nìkan fẹ́ fi ọ̀bẹ gé dànù yẹn, èmi ò dẹ̀ nígbà, torí àmì ní tọ́lọ́ wọn síra wọn lọ́jọ́ iwájú. So ok, àwa rí tàwọn yòókù, àwa rí ti ẹgbẹ́ tèmi níbi tí wọ́n ti fa tiẹ̀ ya títí sí ìdádó bẹ̀, wọn ò lè ya.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé wọ́n gbéṣẹ́ yẹn fún ẹnìkan pé kọ́ lọ́ọ́ máa ṣe ni. Èmi yìí sọ ma, mi yìí sọ ma party tí wọ́n wà, mi yìí sọ ma party tí wọ́n ti kúrò, tá a máa ní bóyá nítorí ìyẹn ni mo ṣe ń pè ọ. Àní èmi bí mo ṣe wà yìí, ọmọ APC ni mí, card carrying member APC ni mí. Mi ṣe card carrying member nítorí pé mo fẹ́ dupò kan, mo fẹ́ ṣe kíní kan. Gbogbo kò sẹ́ni tí kì í ṣe politician. Ìwọ tó o bá ti dìbò, ẹnìkan ló máa dìbò fún ọ, politician yẹn. So gbogbo orúkọ tẹ́yìn bá ní kó pè mí kò ní mí nì sí mi. Ìdí tí mo fi ń fi ojú mi hàn ni pé káyé tiẹ̀ mọ̀ pé ókè o, ara oní lẹ́yìn náà ó pẹ̀lú àwọn tó gbé adépò. So tó bá ní lọ́la tó bá ń ṣe tí ò da, á lẹ́nu àti lè sọ pé òun náà dẹ̀ lè wo owó pé àwọn tó ń gbé mi dépò náà rèé o. Simple thing tí mo fi ń ṣe ọ̀rọ̀ politics nìyẹn. Kálukú ló ní ẹni tó tẹ̀lé, ṣùgbọ́n nígbà tí wọ́n bá believe pé àfi kó o jálé onílé bọ́ tiẹ̀ lẹ́yìn, bígbà tó rí èèyàn fẹ́ burú, bígbà téèyàn ọ̀lọ́pọ̀ rárá rárá ni. So ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dákun, mo bẹ̀ yín, mo fi gbogbo àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wá sílẹ̀, ọdún Ọbàtálá tí mo bá wọn lọ sí lánàá, gbogbo àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín pátápátá pé ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ àpá náà tẹ̀ yìí. Ọ̀tẹ̀ ó sì nǹkan tó dáa. Mo expect bí mo ṣe débẹ̀ yẹn lánàá, kí n bá kábíyèsí ibẹ̀ yẹn náà, kí n bá lọ́dọ̀ yín pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yẹn. Ṣùgbọ́n inú mi dùn tẹ́ bá wo ìgbésẹ̀ tí bàbá mi ń gbé tán, tẹ́ bá mọ ọ̀rọ̀ tí wọ́n, tẹ́ bá wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ẹ rí i pé àwọn ń gbé ìgbésẹ̀ kí ìfẹ́ yẹn padà jọba, torí Ọlọ́run sí ojú tiwọn. Ibi tí ẹ̀ bá fi kàwé débi ọ̀rọ̀ professor, Ọlọ́run ti sí ojú ẹ̀ débi kan náà. So wọ́n, àwọn professor yẹn náà, wọ́n máa ń rí àná, wọ́n á ròní, wọ́n á rí probably so many things tó máa ṣẹlẹ̀ lọ́la. So tábà wá ń fi experience tán níyẹn náà tí wọ́n fi ń bá wa sọ̀rọ̀, ẹ dákun, ẹ já gbọ́. Ojú òní tiwa, àní fi ọwọ́ sun, àní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run. So ẹ bá mi ò ẹ màá wá bẹ̀yẹn iṣẹ́ padà. Inú mi tínú mi fi dùn ní pé mo pẹ́ jẹ, torí pé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ sọ̀rọ̀ kan tó dẹ́rù bà mí. Ẹ sọ ìgbáyégbèrún tó wà ní àwọn ibi tí ẹ wà yẹn nílùú òyìnbó. Ẹ sọ̀rọ̀ gbogbo ìlú òyìnbó. Ẹ wá ní ìdí nìyẹn tó fi ṣe pọ̀pọ̀lọpọ̀ òkú ń wù wọ́n láti wálé. Ṣùgbọ́n ẹ wá béèrè question kan lọ́wọ́ mi. Ẹ wá ní àwọn tá a tẹ̀yìn lọ jókòó sọ́dọ̀ wọn yẹn, táwọn ò bá tọ́tún tí wọ́n ṣe, bó lẹ́yìn ó ṣe remain síbẹ̀. Ẹ wá tún jẹ́ kí n mọ̀ pé àfi káwa náà dáwọ́lé àti tún tiwa ṣe báyìí. Ẹ bá ń bẹ̀ mọ́ mi kan náà Kan náà kan bá kọ́lọ́n bá mi pẹ̀tù sí wọn nú, káwọn náà mọ̀ pé right and responsibility àwọn ni.
Ọlọ́run pẹ̀tù sí.
Bá a ṣe jọ pariwo pé ìmọ̀ gbọ́dọ̀ ṣọ̀kan, bá a ṣe rí ntí à ń wá, òmìnira alẹ́ Yorùbá tá à ń wá, bá a ṣe rí gbà, ọ̀dọ̀wọ́ èmi, ọ̀dọ̀wọ́ ẹ̀yin, ọ̀dọ̀wọ́ ọmọ mi àti gbogbo àwọn ọmọ tá a bí. Ọlọ́run nínú màdì kò ní báyọ̀ wá jẹ́. Ẹ bá mi o, mo fẹ́ kẹ́ ẹ ṣe àdúrà kan fún mi. Mi ìdíwájú professor kí n má gbàdúrà yẹn rí. Mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Mo fẹ́ ní ọmọ, orúkọ bàbá mi.
Kò sí ìyẹn máa ń kankan tí mò ń wá mọ́. Bí wọ́n bá dé yìí, mi ìfẹ́ ṣé kí ni mo fẹ́ fi helicopter sí? Mọ́tò kékeré tí mo dẹ̀ gbé rẹ̀, bó tiẹ̀ ti dàgbà. Olóṣàgbé mi wá bí.
Ó ṣàgbé láti
Olóṣì gbé mi lábì kan lọ síbi kan. Ìyẹn kọ́ ló tó important láyé ni pé èmi ò kà ju primary six lọ. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi, kò sẹ́ni kan kà ju primary six lọ́nà wa. Gbogbo wa náà lọ́n dẹ̀ ràn lọ́wọ́ tá à ń push àwọn ọmọ wa. Bó kí n tiẹ̀ witness méjì mẹ́ta náà àwọn ọmọ mi tí wọ́n máa tọ́ka sí pé professor bàbá ẹ kà sí ládùúgbò àmì kọ́ lọ́wọ́ fún mi.
Ẹ ń ṣàdúrà, ṣùgbọ́n kí n tó ṣàdúrà,
Ẹ sà.
Ipa tẹ̀ ń sà àti ipa tẹ̀ ń kó lórí àwọn ọmọ yín, pàápàá jùlọ lórí ẹ̀kọ́ wọn, Ọlọ́run ò ní mú yín kúrò nípò.
Àmín, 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 àmín.
Ipa tẹ̀ sí ń sà, Ọlọ́run jẹ́ kó yọrí sí.
Àmín, àmín bàbá, àmín.
Nítorí kíni ẹni ẹ̀kọ́ ní gbé ní dépò ọ̀la, ẹ̀kọ́ ní gbé ní débi gíga. Ẹ tẹra mọ́ ẹ̀kọ́ iyekíye tí ì bá àná yín. Kódà bó ṣe pé olórí orí aṣọ yín lẹ́ tà láti fi sanwó iléèwé àwọn ọmọ yín, ẹ dákun ẹ tà.
Ojú ò ní ti bá mi.
Nítorí pé lọ́jọ́ ọ̀la, ọmọ tẹ́ ẹ kọ́, ọmọ tẹ́ ẹ kọ́ yóò kọ́lé aláràbarà fún yín. Ilé aláràbarà tó sì wá dáa ju pé kórúkọ ẹni ó má parun, kórúkọ ẹni ó gòkè, kò sí. Ní agbára Ọlọ́run, ikú ò ní pa yín, àrùn ò ní ṣe yín, Ayé ò ní rí yín mú, ẹ ní rí jàmbá ara, ẹ ní rí jàmbá ẹ̀mí, ẹ ní rí jàmbá ọkọ̀.
Àmín, àmín. Àmín, àmín, àmín. Àmín o, àmín o. Àmín, àmín, àmín.
Gbogbo ọwọ́ tẹ́ bá ti ń gbé láti ran àwọn ọmọ yín lọ́wọ́, Ọlọ́run Olódùmarè á bá yín gbọ́wọ́ yẹn sókè.
Àmín, àmín, àmín.
Ibi tó kù díẹ̀ káàtó, Ọlọ́run Olódùmarè á bá yín dí.
Àmín, àmín. Àmín, àmín, àmín.
Ọlọ́run ọba mi, òun ni ọba aládìkún, òun ni ọba abùkúnni máa yẹ̀ ń bẹ̀. Ọlọ́run ó túbọ̀ máa bùkún yín.
Àmín bàmí.
Gbogbo ohun tí ẹ fi ṣe bàbá fáwọn ọmọ yìí tí wọ́n fi dókè, Ọlọ́run Olódùmarè ó pèsè rẹ̀ fún yín.
Àmín o. Àmín o, àmín rẹ̀ ṣé bá mi.
Ayé ò sì ní gbà, èṣù ò ní bàjẹ́,
Àmín o, mo dúpẹ́ sà. Àmín, mo dúpẹ́ sà. Mo dúpẹ́ sà.
Ẹran ara ò ní bàjẹ́ o.
Àmín o, àmín, àmín. Mo wá ń fi àsìkò yìí, mo tó ń fi ọlá bàbá mi tọrọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé Sokoti TV dání. Kò sí nǹkan kan tí mo ní, kò sí tí mo jẹ́. Àwọn kan wà tó jẹ́ pé tí n bá ti fẹ́ lọ ibì kan, Ọlọ́run mọ iye àwọn èèyàn tó ṣèrànlọ́wọ́ lórí bí mo ti wáyé. Ọmọkùnrin kan tí ẹ wà tó jẹ́ Kọ́lá, òun ló ń bá n tó ń bá mi pò lórí ọ̀rọ̀ Ọbàtálá, Ọbàtálá, bí ẹni pé bí ẹni kò nìkan ni ọmọ Ọbàtálá ni.
Ọbàtálá.
Òun ló rán mi lọ sọ́dọ̀ bàbá ní Ifẹ̀. Òun ló kọ́kọ́ mú irú wá tí mo kọ́kọ́ máa wá sọ́dọ̀ kábíyèsí wa nígbà òun náà ni. So pẹ̀lú eléyìí náà, ó tún ṣe ìrànlọ́wọ́. Ọ̀pọ̀ èmi á wo orí fóònù mi, màá kàn send message sáwọn èèyàn, wọ́n lọ bí àwọn, wọ́n á dẹ̀ ṣe fún mi bá mi. Gbogbo àwọn tó ń ṣe nǹkan yẹn bá mi sọ pé k'Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kó wo wọn wọn nígbà kankan. Gbogbo àwọn tó ń ṣe dáadáa yẹn fún mi tí màá kàn dédé send message sí, tí wọ́n dẹ̀ send ọmọ ẹlòmíì, mi ní ìdá send account number mi, ẹlòmíì ti send owó sí mi lẹ́ẹ̀mẹrin márùn sẹ́yìn. So a kàn ní òkè Sokoti, ó lè ní òkè ọ̀la. So kílẹ̀ tó mọ́, màá ti rí. So ẹ bá mi ṣàdúrà fún wọn, àti jẹ àti mu wọn, kó má nira bá mi.
Ẹ ṣé. Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn olùrànlọ́wọ́ àti àwọn aláàánú tí ẹ rán sí bàbá wa Sokoti, tí wọ́n ń ṣe alátìlẹyìn fún wọn. Àwọn tí wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà wọn, ìwọ Ọlọ́run Olódùmarè, ẹ bá wa dúró tì wọ́n.
Àmín o, àmín.
Igi ni wọ́n jẹ́ lẹ́yìn ọgbà, Ọlọ́run má jẹ́ kí igi náà ó yẹ̀.
Àmín o, àmín, àmín.
Ohun tó wá ń ṣe tiwọn tó jẹ́ ti rere, ẹ má jẹ́ kí èṣù lọ́wọ́ bàjẹ́ síbẹ̀.
Àmín, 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 àmín.
Ohun tí wọ́n ń rí tínú wọn fi ń dùn, tí wọ́n fi ń ṣe ìrànlọ́wọ́, Ọlọ́run Olódùmarè, ẹ má jẹ́ kó dìbànújẹ́ fún wọn.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ ìkọ́wọ́lérí fẹsẹ̀ janlẹ̀, ẹ má jẹ́ ó bá wọn.
Àmín o, àmín.
Lórí ọmọ, lórí aya, lórí ọ̀nà, lórí ọrọ̀ ajé wọn.
Àmín. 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 Àmín, àmín.
Ọlọ́run Olódùmarè, ẹ máa bá wa mójútó.
Ẹ ṣé o, àmín o.
Àánú yín là ń tọrọ, ẹ jẹ́ ká máa rí àánú yín gbà.
Àmín.
Àwọn tí wọ́n sì ń ṣèrànlọ́wọ́, Ọlọ́run, ẹ bá ṣèrànlọ́wọ́ fún wọn.
Àmín, àmín.
Ẹ jẹ́ káwọn náà máa rí àánú yín gbà.
Ẹ ṣé o, ẹ ṣé o bá mi. Bó ti jẹ́ pé mo ti ń fẹnu ara mi sọ fi ẹ̀yin náà kan bá ẹ̀yin náà ti dé. Torí so many ọ̀rọ̀ owó nìkan kọ́ ni máa ti máa béèrè lọ́wọ́ ẹ̀yin, tí máa béèrè lọ́wọ́ ẹ̀yin pọ̀, nǹkan tí mo máa ní di látara yín ó pọ̀ gan-an. So Ọlọ́run Olódùmarè yóò dẹ̀ fi yín síbẹ̀ fún mi pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin náà ẹ wà ní táwọ́ náà.
Àsìkò tí ẹ wà lórí ìdúró tẹ̀ ń sáré káàkiri, sáré káàkiri, sáré káàkiri, sáré káàkiri, bàbá, àsìkò tó yẹ kẹ́ ẹ máa jẹ́ lọ báyìí lélẹ́yìí, ẹ ní wà lórí ìdùbúlẹ̀ àìsàn jẹ́ o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ní fi ikú pa ọ̀kankan nínú àwọn ọmọ yín o. Ọlọ́run ní fáwọn sí ọ̀kankan nínú àwọn ọmọ yín o. Ìyá wa yẹn náà tí wọ́n wà lọ́hùn, mo ní nǹkan kan tó ti yẹ kí n sọ fún wọn. Ìyá wa yẹn ò kì í sóyìnbó, ọmọ Mọdákẹ́kẹ́ ni wọ́n, gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ.
Àkọ́ráyè.
Àkọ́ráyè ni wọn, kì í ṣe òyìnbó. Ìyá wa yẹn náà, àsìkò tí wọ́n bá máa jẹun àwọn ọmọ yẹn, àsìkò tó ti ń jẹun ọmọ yẹn báyìí, Ọlọ́run Elédùmarè yóò bá mi sọ wọn, wọn ò ní jẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn pẹ̀lú Ọlọ́run tí ò wá dáa ní látọdún yẹn, bàbá, títí di òní, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run máa bá mi fi ayọ̀ àti ìdùnnú, yóò máa bá mi fi kó yín papọ̀ títí dọjọ́ alẹ́. Ojú òní tì yín. Ẹ ṣé o. Ẹ̀yin yẹn wa kò ní jù báyìí lọ. Ṣùgbọ́n inú mi dùn pé ibi báyìí náà tún ti kún ara ilé mi nìyẹn. So gbogbo ibi tí inú igbó ńlá la ti máa rí ẹyẹ kínní, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí ó bá tún tó tún ṣókùnkùn sí mi, tí mo believe pé Prof lè là mí lóye, màá máa wá lóòrèkóòrè, máa máa pè wọ́n ni. Mo ti mọlé ọ̀rẹ́ bí nsìn, Prof, mọ̀ ń bọ̀ ìjọba yìí o. Bí ìyẹn náà ṣe máa jẹ ní sódà, wọ́n á lè máa fi àwọn nǹkan táwọn mọ̀ yìí, wọ́n á máa fi bọ́ àwa tá a mọ̀, kó tó di àsìkò míì tí màá tún wá bá bàbá mi láti wá record wọn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò wá lẹ́nu wípé ojú ò fẹ́ra kú o.
Ire o.
Ẹ ṣe gan láti.